Distinguished Senator, sir. Ẹ̀rá sir. Yes, sir. Ọ̀gá. Hello, sir.
Hello.
Ọni tí mo pè, ọmọ tí mo pè yín fún nínú operation mẹ́ta, wọ́n ti ṣe méjì ń bẹ̀ sir.
Wọ́n jẹ́ orí bí òkú náà.
Wọ́n wá lóku 150,000 ní wọ́n fi yòókù. Ó ti wá.
Máa fi máa wò ó kàn ní pé ẹgbẹ́ èèyàn. Why are you doing this? Orí mi nídìí òṣèlú rí. Nǹkan tó dẹ̀ yẹ kí n ṣe ni mo ṣe fún yín náà. What do you mean? Wọ́n wá kó gbogbo ẹrù mi, òun pé ọmọ kan, ṣé ìwọ ló yẹ kó o máa gba pé kí n máa níbo ló ti fẹ́ kí níbo lẹ ti fẹ́ kí n jókòó? Kí n lọ jókòó nílùú òrùn kí n máa wá kówó fún yín ní àbí? Nígbà tẹ kó gbogbo lé mi, kí n wá jókòó síbì kan kí n wá máa fún yín lówó ní wò àbí? Is that what you are telling me? Ṣé nǹkan tẹ́ ẹ ṣe sáwọn tí wọ́n lọ ní ṣáájú tó tó yẹn tí wọ́n fi kúrò wò?
Nǹkan tí wọ́n ṣe àbí Excuse me, Senator, sir.
You went to my business, you went to my home, and you are asking me this. What is all this? Kí ló dé tó fi jẹ́ pé ẹ̀ láàánú lójú ẹ̀ lójú tì nínú ìlú yẹn náà? What do you think you are doing? Kí ló dé? Kí ni mo gbà lọ́wọ́ yín? Àbẹ́ tí mo bá tún fún nìkan náà. Mi lè pa owó tí mo fi selection bí mo bá wà bẹ́ẹ̀ lọ́dún 15. What is this? Gbogbo yín náà ni bẹ́ẹ̀ ṣe ń lọ lẹ́ ń bọ̀. Ẹnu àwọn kó gbogbo kò sí nǹkan tó kàn yín níbẹ̀. Kò dẹ̀ sílẹ̀ bí tó fẹ́rù mi wọ̀.
Àtìlé wa náà.
Àti everywhere ṣé mọ́lẹ̀ orí olówó. Pé sọ̀rọ̀ pé kíní kò síbẹ̀. Ẹni tó bá yẹ wípé kó sọ fọ́lọ́ pé kó pa gbogbo nǹkan tó bá wà nílé tó bá wà jẹ́.
Ó sì yẹ kẹ́ ràn wálé tiwa kẹ́ wá wò.
Kí ló kan tèmi tí màá fi lo pé mi ò náà yọ lọ́lé ẹnìkan kí ni mo fẹ́ fi ṣe mọ́?
Torí níjọ́ tèmi pẹ̀lú yín ti mara wa, mo ṣiṣẹ́ fún yín ni mi ò gbowó lọ́wọ́ yín.
Pé Mi ò ní. Àní nǹkan tẹ fọwọ́ kàn yẹn mi ò ní débẹ̀ mọ́.
Ṣé ẹ gbọ́ mi yé? Mi ò ẹni.
Where you touch ṣé mọ́lẹ̀ yẹn ọlọ́run àwọ̀
Mi ò mo ṣiṣẹ́ fún yín mo ṣiṣẹ́ fún yín ni mi ò gbowó lọ́wọ́ yín, mi ò dẹ̀ mo ṣiṣẹ́ fún yín ni mi ò gbowó lọ́wọ́ yín, mi ò dẹ̀ jẹ́ yín lọ́rọ̀.
Why should it be me?
Ṣé ẹ gbọ́ ìbá mi?
Nítorí lè pè mí sí nìyẹn.
Mi ò gbọ́ mi ò mo ti pè yín mo ti already pè yín, mo ti kí yín.
You don't talk to me about how to get me back to my town.
Ṣé ẹ gbọ́ ìbá mi? Kò túmọ̀ sí mi ò túmọ̀ kò sí bẹ́ẹ̀ bá jẹ́ olóṣèlú kò sí tí ò lè ṣẹlẹ̀.
Máa kúrò nínú ìlú mi. O ò lè bá mi sọ̀rọ̀ bí màá ṣe padà sí.
Ṣé ẹ gbọ́ ìbá mi?
Sọ pé
Ó ẹ ò dẹ̀ rí mi nínú ilé yín.
Anywhere.
Ṣé ẹ gbọ́ mi yé? Ẹ rí mi nínú ilé yín. Ẹ má ẹ bá sọ̀rọ̀ yẹn sí mi mọ́ pé àwọn pẹ̀rù yín. Mo ṣé ojú mi jojú ẹ tó lè wọnú ilé pẹ̀rù ni.
Ìwà ìnírònú nìyẹn náà. Ìwà ìnírònú nìyẹn. Ẹ jẹ́ sọ sọ̀rọ̀ Ìlú ò lè lọ síwájú báyẹn.
Mo ṣe sójú mi jojú sójú mi jojú etí sójú mi jojú ẹ tó lè wọnú ilé kẹrù ni.
Ta ni wọ́n kọ́ síwájú èèyàn ni?
Mo bí léèrè ni o.
Tí wọ́n kọ́ síwájú wọn ni?
Ṣé níjọ́ tèmi tí ń ṣègbésí ayé mi, ṣé mo kó bùkátà mi wá tì í? Torí fáwọn aráàlú tẹ ṣiṣẹ́ fún yín ló jẹ́ kí n pè yín náà.
Kí ló kàn ẹ́? Má sọ fún mi, má sọ yẹn fún mi.
Ẹ̀yin kẹ́ ẹ má sọ náà fún mi, sẹ́nitọ̀.
Ẹ̀yin olóṣèlú
Sẹ́nitọ̀, ẹ má sọ̀rọ̀ yẹn fún mi láíláí.
Kí lè yí Èyí
Ẹ má sọ̀rọ̀ yẹn fún mi láíláí. Ẹ má sọ̀rọ̀ yẹn fún mi láíláí.
Má sọ fún mi Má bẹ́ mi sọ o.
Láíláí, ẹ má sọ̀rọ̀ yẹn fún mi mọ́. Ẹ̀yin kẹ́ ẹ má sọ̀rọ̀ yẹn fún mi mọ́. Láyé láyé yín, ẹ má sọ̀rọ̀ yẹn fún mi mọ́. Tọ́rọ́ tí ń bẹ lápò tálíkà kìí ṣe bàbá olówó kan.
Bùkátà ló kọ́kọ́ gbé wá bá mi.
Sábà mi yé, tọ́rọ́ tí ń bẹ lápò tálíkà kìí ṣe bàbá olówó kan. Sábà bá mi, owó ẹbí tí mo ní, mo ṣiṣẹ́ ara mi kí n tó ní mi. Torí pé wà ní pòṣèlú ní ta fi bí lórí ẹ̀tọ́ yìí ni wọ́n bí lé lórí. Bẹ́ẹ̀ bá lè ṣe wọ́n bẹ́ẹ̀ lè ṣe. Don't ever tell me that. Wọ́n kò lè yí. Sórí tẹ́lẹ̀ nínú ilé yìí rí ni. Sáàrí mi nínú ilé yìí, mi ò fẹ́ gbọ́ ọ̀kẹ́tẹ́ sọ. Kí ló fẹ́ sọ? Ẹ sọ pé àwa Tẹ́lẹ̀ ìjọba bá mi sọ̀rọ̀ kan yẹn.
Gẹ́gẹ́ bí ẹni tó wà bẹ́ẹ̀ yẹn.
Ẹ wà lórí àṣà. Akàpè pé fún àwọn àwọn fún. Ṣé mo ní ká bùnmi kan? Ṣé mo ní ká bùnmi lówó ni? Àwọn ẹ̀sẹ̀ gbọ́sẹ̀ sẹ́nu ìtẹ̀lẹ̀ sí. Àbí kí nìyẹn?